Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ ló tó pọ̀ nípa tàgbára. Ìwọ tá a fọpẹ́ fún láàárọ̀ yìí. Ìwọ tó jí wá sí ìmọ́lẹ̀ alààyè. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Kábíyèsí alágbára, yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà. A yìn ọ́ lógo fún ọwọ́ àánú wọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá àtọ̀ wá, lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Olúwa bá wa pàdé. Lónìí, Olúwa nawọ́ agbára rẹ̀. Lónìí, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Lónìí, Olúwa nawọ́ agbára rẹ̀. Lónìí, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Olúwa nawọ́ agbára rẹ̀. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Lónìí, járe ọ. Bàbá, járe ọ. Jésù fagbára rẹ̀ hàn. Jésù fi ìṣẹ́gun rẹ̀ hàn. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùdáǹdè wa. Àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo fẹ́ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀. Mo fẹ́ ká yin fún àánú rẹ̀ lórí ayé wa gbogbo. Mo fẹ́ ká gbé Jésù ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé wa lónìí. Mo fẹ́ ká yìn fún iṣẹ́ rẹ̀. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun lórí ayé mi gbogbo. Olúwa mà ṣeun lórí ọ̀nà mi gbogbo. Olúwa mà ṣeun lórí iṣẹ́ mi gbogbo. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga. Mo fẹ́ ká yìn fún àánú rẹ̀ kó ṣe pé Jésù mà ṣe o. Ìwọ tó ń pa mí mọ́. Ìwọ tó ń dá mi sí. Ìwọ tó ń kó mi yọ nínú gbogbo. Jésù mà ṣeun o. Olùgbàlà mà ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ tí mo rí gbà, fún àánú rẹ sẹ́. Mo fẹ́ kó o gbéga, mo fẹ́ kó o yìn, mo fẹ́ kó o yìn Ọlọ́run. Nínú ọkàn rẹ, mo fẹ́ kó o gbéga. Olúwa mà ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣeun o. Alágbára ayé mi ó mà ṣeun láàárọ̀ yìí. Ìwọ tó ń pa mí mọ́, ìwọ tó ń dá mi sí. Mo fẹ́ kó fi gbogbo ògo fún. Mo fẹ́ kó fi gbogbo ọlá fún sẹ́. Olúwa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Ẹni tó pọ̀ nípa tàgbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe o. Ìwọ tó jẹ́ Ọlọ́run fún mi. Ìwọ tó jẹ́ aláàbò mi. Ìwọ tó jẹ́ olùpamọ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Olúwa ṣeun fún ohun tó ń ṣe. Olúwa ṣeun fún ohun tí ò ń ṣe lónìí. Ohun tó ti ṣe nínú ayé àwọn ọmọ mi, ohun tó ń ṣe lórí ilé mi gbogbo. O ò bá gbé Ọlọ́run ga yìí, kó fi gbogbo ògo fún. Mo fẹ́ ká fi gbogbo ọlá fún Jésù yìí. Jésù mà ṣeun. Alágbára ayé mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe. Olùrànlọ́wọ́ mi ó ṣe o. Mo gbé ọ ga, mo yìn ọ́. Mo ga fún àánú rẹ lórí ayé mi. Mo ga fún àánú rẹ lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀. Mo fẹ́ kó fi gbogbo ògo fún. Pé kábíyèsí ó mà ṣe. Mo yìn ọ́ lógo. Mo gbé ọ ga nítorí pé ó jẹ́ Ọlọ́run mi. Mo gbé ọ ga nítorí pé ó jẹ́ alágbára fún mi. Mo fẹ́ kó yin Ọlọ́run sẹ́. Ẹ ká gbéga nínú ìwà mímọ́ rẹ̀ sẹ́. Olúwa mà ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó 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 mà ṣeun. Ìwọ tó ń pa mí mọ́. Ìwọ tó ń dá mi sí. Olúwa ṣeun. Olúwa ṣeun fún ohun tí Ọlọ́run ó ṣe nínú ayé mi lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ò bá fi gbogbo ògo fún. O ò bá fi gbogbo ọlá fún. O ò bá fi gbogbo ìyìn fún. Pé Jésù ṣe o. O ṣé fún ètò rẹ sẹ́. O ṣé tó fún àánú rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo gbé ọ ga. Mo yìn ọ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe lónìí. Fún ètò rẹ gbogbo. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Alágbára ayé mi ó mà ṣe. Kábíyèsí, mo yìn ọ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbogbo ọ̀gá sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù mà ṣe o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Olúwo ṣeun. Jésù ṣeun sẹ́. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ògo yẹ o. Mo dúpẹ́ o, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Ó ṣé o, kábíyèsí ńlá, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Mo dúpẹ́ o, bàbá mi ránṣẹ́, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, Mẹ́sáyà. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, mo dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, mo yìn ọ́ lógo. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o. Olórí ogun, mo gbé ọ̀gá mímọ́ bàbá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, mo dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, bàbá mi, mo yìn ọ́ lógo sẹ́ Ọlọ́run. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó mà ṣe o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ mà ṣe o. Dúpẹ́, dúpẹ́ o mà ṣe o sẹ́ o. Ọlọ́run mà ṣeun fún àǹfààní tó fún mi. Jésù ṣe o. Jésù mà ṣe o. O ṣe lórí ilé mi sẹ́. Mo ní ọpẹ́ lèèyàn máa ń dún wájú Olúwa. Ọpẹ́ lèèyàn máa fi ń lọ síwájú Olúwa. Jésù ṣe o. Alágbára gíga. Àbíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Àbíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbà òye. Ìwọ ni ọba nípẹ̀kun, ọba láéláé. Ìwọ lọba tí kò yí padà o, ọba ńlá. Ìwọ lọba bániṣe.
Ṣé o bàbá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣẹ́. Ó ṣé bàbá. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé ṣẹ́. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí pé Jésù mà ṣeun. Ìwọ tó ń pa mí mọ́, tó ń dá mi sí. Ìwọ tó fi mí sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ìwọ tó jẹ́ kí ogun òkùnkùn borí ayé mi sẹ́. Ìwọ tó ń dáàbò bo ọ̀nà mi, ó tún jí láàárọ̀ yìí. Apá rẹ̀ ó ṣe é gbé. Ẹsẹ̀ rẹ̀ ó tún gbé, ó ṣe é gbé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Fún àǹfààní láti orí gbà wájú rẹ̀ sẹ́. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run mi ó mà ṣeun. Ọlọ́run mi ó mà ṣeun. Alágbára ayé mi ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Ó ṣe lórí ayé rẹ sẹ́, ó ṣe lórí ọ̀nà rẹ. Dúpẹ́ Jésù ó mà ṣeun. Ìwọ ni mo fi gbogbo ògo mi fún sẹ́ o. Ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Alágbára ńlá, alágbára ní Síónì ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù. Olúwa, tá rí bí mo ti ṣẹ̀ sí ọ ní àárọ̀ yìí. Bá mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Bá rí bí mo ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Olúwa, dárí àṣídè mi gbogbo jì mí. Jẹ́ kó porúkọ Jésù sẹ́. Olúwa, dáríjì mí. Olúwa, wẹ̀ mí mọ́, yà mí sí mọ́. Jẹ́ kó porúkọ Jésù. Olúwa, dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírídè mi gbogbo, Olúwa dáríjì. Jẹ́ kó porúkọ Jésù pé kọ́lọ́run kó dáríjì. Ó ní aláàánú lọ́lọ́run, èyí tó ń dárí gbogbo àṣírí wa nígbà tá a bá jẹ́ wájú rẹ̀. Bẹ́ẹ̀ ká lọ síwájú Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, dáríjì mí. Bẹ́ẹ̀ ká porúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣírí mi gbogbo jì mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́. Olúwa, sọ mí di ènìyàn. Ẹ̀mí rẹ kó jọba nú ọkàn mi. Jésù, máa bọ̀ wá. Wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi nù àtàbàwọ́n mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì àti àbàwọ́n wa níwájú Olúwa. Ó ń gbé bí bá if I have hidden iniquity in my heart. Ó ní tí mo bá pẹ̀ṣẹ̀ wọnú àyà mi, ó ní Olúwa kì yóò gbóhùn mi. Ẹ ká sọ mo lè sì fẹ́ kí Ọlọ́run kó gbọ́ lónìí. Ẹ ká sọ fún Jésù. Jésù, tárí gbogbo mo ṣẹ̀ sí ọ. Èyí tí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Bí tí mi ti tẹríba fún ọ. Bí tí mi ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ sẹ́, Olúwa dáríjì. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi àánú gbà mí. Orúkọ Jésù. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fàánú gbà mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fi àánú gba ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́, kọ́lọ́run kó gbọ́ ọ́. Kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, kó fi àánú gbà ọ́. Olúwa pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi àánú gbà mí. Kí n rá àánú lágbà. Orúkọ Jésù. Jẹ́ n rá àánú lágbà. Ẹni tó pọ̀ nípa àti agbára. Jẹ́ n rí àánú lágbà níwájú ìwọ Ọlọ́run lónìí. Olúwa, jẹ́ n rí àánú lágbà níwájú rẹ lónìí. Líkàlẹ̀ bróso táyàbá. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rá àánú lágbà níwájú rẹ, ṣàánú fún mi. Tọmọtọmọ ṣàánú fún mi. Tilétilé ṣàánú fún mi. Kójú má bàa tì mí. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú, béèrè fún àánú. Àánú ló lè tó ayé wa ṣe o. Àánú Ọlọ́run ló lè ra ayé wa padà. Àánú Ọlọ́run ló lè kó wa yọ nínú ewu gbogbo. Orúkọ Jésù bí tó wà. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ayé mi kó rà àánú gbà. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ọ̀nà mi kó gba àánú rẹ lónìí. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa, kí àánú Ọlọ́run kó tọ́ ayé rẹ wá. Orúkọ Jésù, Olúwa fi àánú rẹ wò mí. Fi àánú rẹ bẹ̀ ayé mi wò. O ò bá gbàdúrà mi tó wà. Olúwa fàánú rẹ gbà mí. Jésù, jẹ́ n ráàánú gbà. Jésù, jẹ́ n ráàánú gbà. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú Ọlọ́run.
Jésù, ṣàánú fún mi. Ṣàánú fún mi, ọmọ Ọlọ́run. Dáfídì ó béèrè fún àánú Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Ṣàánú fún mi, Ọlọ́run alààyè. Àánú Ọlọ́run kó wá ayé mi rí. Let the mercy of God locate you. Àánú Ọlọ́run, Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ó ní òun ó ṣàánú fún àwọn tí ó ṣàánú fún. Ọlọ́run, nínú àwọn tó ṣàánú fún lónìí, Olúwa ṣàánú fún mi. Nínú àwọn tí Ọlọ́run yóò gbẹ́jọ́ wọn rò. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Nínú àwọn tí Ọlọ́run yóò dá lóhùn tó ṣe tiwọn láṣẹ pé, Olúwa bá mi ṣe tèmi sẹ́. Àánú rẹ mò ń fẹ́. Àánú rẹ mo fẹ́ o. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi. Bàbá, bọ́mọkùnrin tí o ọwọ́ bàbá rẹ̀, bọ́mọbìnrin tí o ọwọ́ ìyá rẹ̀, èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Óyá, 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 mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, kábíyèsí, ẹlẹ́dàá mi. Ọmọbìnrin tí o ọwọ́ ìyá rẹ̀, bọ́mọkùnrin tí o ọwọ́ bàbá rẹ̀, bàbá, èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, ẹlẹ́dàá mi. Bàbá, bọ́mọkùnrin tí o ọwọ́ bàbá rẹ̀, bọ́mọbìnrin tí o ọwọ́ ìyá rẹ̀, lèmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Orúkọ Jésù, Ọlọ́run, mo wojú rẹ lónìí. Jẹ́ kí ayé mi kó ráàánú gbà. Olúwa, mo wojú ẹ láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún ọ̀nà ayé mi. Jẹ́ kó porúkọ Jésù kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà. Ẹ kó gbàdúrà. Olúwa, ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi, ayé mi jó ráàánú gbà. Olúwa, ṣàánú fún ọ̀nà mi, ọ̀nà mi jó ráàánú gbà. Àánú Ọlọ́run kó wá ayé mi rí o. Àánú Ọlọ́run kó ṣe tèmi lọ́wọ́lọ́wọ́ fún mi lónìí. Ẹ má ṣàánú fún ayé mi. Ẹ má ṣàánú fún ọ̀nà mi. Ẹ má ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ má ṣàánú lórí ilé mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kí èèyàn kó sọ fún Ọlọ́run. Ọlọ́run, tá a bá rí ibi tí a bí ayé tá a bí mi sí, èyí tí ń fa ogun fún mi, ní ogun àbínibí. Ọlọ́run bá mi ṣe láàárọ̀ yìí. Ogun àbínibí lórí ayé mi. Ogun àbínibí. Ogun àbínibí. Olúwa bá mi ṣẹ́. Olúwa bá mi ṣẹ́ nú ayé mi. Olúwa ṣẹ́ ogun náà nú ayé mi láàárọ̀ yìí. Olúwa ṣẹ́. Tó bá rí ohun tó ń dààmú ọ, lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́ lónìí, bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ nú agbára rẹ, bá mi ṣẹ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́. Olúwa ṣẹ́ lónìí. Ẹ̀mí máa fẹ́ kó bá mi ṣẹ́.
Orúkọ Jésù kó ṣẹ. Ọba tó pọ̀ nípa àtàrà bá mi ṣe. Ọba tó pọ̀ nípa àtàgbára bá mi ṣe. Ní orúkọ Jésù, bá mi ṣẹ́ ogun náà nú ayé mi. Jẹ́ kí ogun náà kó wọlẹ̀. Jẹ́ kí ogun náà kó wọlẹ̀. Orúkọ Jésù, jẹ́ kí ogun náà kó wọlẹ̀. Orúkọ Jésù, jẹ́ kí ogun náà kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù, alágbára kó ṣubú lónìí. Láàárọ̀, jẹ́ kí alágbára ayé mi ṣubú. Ó ní ta ló yóò wọlé alágbára lọ? Èyí láti kó ní òkógun. Ó ní yóò mú alágbára náà yóò dé. Orúkọ Jésù, kí alágbára kó ṣubú lónìí. Alágbára tí ń dààmú ayé mi ṣubú. Alágbára tí ń dààmú ìrìn àjò mi ṣubú. Alágbára tí ń dààmú ọ̀nà mi ṣubú. Mo wá ní orúkọ Jésù. Mo wá ní orúkọ Jésù. Mo wá ní orúkọ Jésù. Ìwọ alágbára tí ń dààmú ayé mi. Ìwọ alágbára tí ń dààmú ọ̀nà mi. Ìwọ alágbára tí ò jẹ́ ń ríṣẹ́ ṣe. Ìwọ alágbára tí ò jẹ́ ń rọ́mọ bí. Ìwọ alágbára tí ò jẹ́ ń rọ́kọ. Ìwọ alágbára tí ò jẹ́ kí n lọ àlùyọ. Ìwọ alágbára tí ò jẹ́ kí ire tẹ̀ mí lọ́wọ́. Ìwọ alágbára náà èyí tó mú gbogbo lé, èyí tí ò jẹ́ kí ọ̀nà là. Orúkọ Jésù dáadáa. Ìwọ alágbára yìí, every Goliath, ìwọ alágbára yìí níwájú mi lónìí, níwájú Olúwa, ó yá ṣubú ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi mo fẹ́ gbà, ẹ̀tọ́ mi láti ṣe láyé mo fẹ́ gbà, ẹ̀tọ́ mi láti lu àlùyọ mo fẹ́ gbà. Orúkọ Jésù dáadáa, kí alágbára ayé rẹ kó ṣubú, alágbára ayé mi kó ṣubú ní orúkọ Jésù. Alágbára tí ń dààmú ọ̀nà mi kó ṣubú, alágbára tí ń dààmú ayé mi kó ṣubú, alágbára tí ń dààmú ayé àwọn ọmọ mi kó ṣubú. Orúkọ alágbára tí ń dààmú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù kó ṣubú. Àní gbàdúrà k'Ọlọ́run jẹ́ kí alágbára náà kó ṣubú. Alágbára tí òjò ráàánú, alágbára tí òjò rólóore, alágbára tí òjò lòlùyọ, tí òjò kó lálùyọ, alágbára tí òjò kó róore ní orúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa jẹ́ kí alágbára ayé mi ṣubú. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí alágbára ayé mi ṣubú. Alágbára tí ń dààmú ọkàn mi, alágbára tí ń dààmú ìrìn àjò mi, alágbára tí ń da ọ̀nà ayé mi rú. Orúkọ Jésù níwájú mi lónìí, Olúwa jẹ́ kí alágbára náà ṣubú. Àní gbàdúrà dáadáa. Olúwa jẹ́ kí alágbára náà ṣubú. Alágbára ayé mi ṣubú. Alágbára ọ̀nà mi ṣubú. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí alágbára ayé mi ṣubú lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa bì wó ní orúkọ Jésù. Olúwa bì wó ní orúkọ Jésù. Olúwa bì wó. Àní gbàdúrà. Olúwa bì wó ní orúkọ Jésù. Olúwa bì wó ní orúkọ Jésù. Níwájú ayé mi láàárọ̀ yìí, Olúwa bì wó. Nínú ayé mi láàárọ̀ yìí, Olúwa bì wó ní orúkọ Jésù. Ìpalágbá lórí ayé mi, ìpalágbá lórí ayé àwọn ọmọ mi, ìpalágbá lórí ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Olúwa bì wó. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Orúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Olúwa jẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Agbára tí èèyàn fi ń ṣe rere kó bà lé mi. Olúwa jẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí àṣeyọrí kó rọ̀ mí lọ́rùn. Kó ṣe kó mọ́ nira. Kó o fẹ́ mú kó rí mú. Kó o fẹ́ débẹ̀ kó rí débẹ̀. Orúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Agbára tí èèyàn fi ń lu àlùyọ láyé kó bà lé ayé mi sẹ́. Ràtí àbàbò kàpáyà wa. Ò bá gbàdúrà kó Olúwa kó fi rírọ̀ lọ́rùn ní orúkọ Jésù. Olúwa fi rírọ̀ ayé mi lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Orúkọ Jésù. Olúwa fi rírọ̀ ayé mi lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé ọ̀nà mi. Orúkọ Jésù. Kọ́lọ́run kó fi rírọ̀ lọ́rùn. Agbára tí ń ṣe rere kó bà lé ọ. Agbára tí èèyàn fi ń lu àlùyọ kó bà lé ọ. Agbára tí èèyàn fi ń ríre mú kó bà lé ọ. Agbára tí èèyàn fi ń ríre gbà kó bà lé ọ. Ní orúkọ Jésù. Olúwa mo fẹ́ ṣe rere. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Agbára tí ń ṣe rere kó bà lé ayé mi. Agbára tí ń lu àlùyọ láyé kó bà lé mi. Àní pé orúkọ Jésù sẹ́. Olúwa mo fẹ́ ṣe rere. Agbára tí ń ṣe rere kó bà lé mi. Kó bà lé ayé mi. Mo fẹ́ lu àlùyọ.
Àní gbàdúrà mi tó wà ní orúkọ Jésù. Ó dá kí n ṣe rere ní orúkọ Jésù. Ó dá kí n ṣe rere. Àní porúkọ Jésù dáadáa. Ó dá kó ṣe rere. Porúkọ Jésù. Ó dá kó ṣe rere ní orúkọ Jésù. Máa tó lé àbàbà ní orúkọ Jésù. Ó dá kí n ṣe rere. Gbàdúrà sẹ́. Ó dá kó ṣe rere. Ó dá kó lu àlùyọ. Agbára tí ń ṣe kó bàlẹ́ ayé mi. Mo fẹ́ ṣe é ní ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù. Ìwọ ọ̀nà àbáyọ mi síbi àṣeyọrí láàárọ̀ yìí là. Ìwọ ọ̀nà àbáyọ mi síbi ìgbéga láyé, ó yá là. Gbogbo agbára tí ò jẹ́ orí ọ̀nà, gbogbo agbára tí ń dí ọ̀nà mọ́ ọ̀pọ̀lọpọ̀, ó máa ń rí ọ̀nà, kò yẹ kó ń rí. Ẹlòmíì kò tiẹ̀ rí ọ̀nà ni, tiẹ̀ kò tiẹ̀ rí ọ̀nà. Ẹlòmíì ó ń rí ọ̀nà, ṣùgbọ́n agbára tó ń di pé wọ́n fàṣeyọrí lọ. Ẹlòmíì àti rí nǹkan tó yẹ kó benefit ẹ̀ láyé, ṣùgbọ́n ayá tó gbà sọnù lọ́wọ́ ẹ̀. Agbára tí ń dí ọ̀nà, agbára tí ń dí ọ̀nà ìṣeré, agbára tí ń dí ọ̀nà máa yé mi, ìwọ ọ̀nà àṣeyọrí, ó yá là fún mi. Ìwọ ọ̀nà àṣeyọrí, ó yá là fún ayé mi nínú ọdún yìí gangan ni. Bẹ́ẹ̀ láti èyí lọ, ìwọ ọ̀nà àṣeyọrí, ọ̀nà tó gbà èyí tí ìlérí Ọlọ́run yóò sì wá mú sí wá sí ìmúṣẹ, ọ̀nà tó gbà èyí tí ọwọ́ rẹ ó fi ba ohun tó ń fẹ́ láyé, ọ̀nà tí ó gbà èyí tó ń gbàdúrà fún tí ó fi tẹ̀ ẹ́ lọ́wọ́, ìwọ ọ̀nà àṣeyọrí, Olúwa là á. Orúkọ Jésù, ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù dáadáa, ìwọ ọ̀nà àṣeyọrí mi là nínú oṣù yìí. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là nínú ọdún yìí. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù, Olúwa lànà àṣeyọrí fún mi. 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 Kí ọwọ́ mi kó bá ìbùkún, kí ọwọ́ mi kó bá àṣeyọrí, kí ọwọ́ mi kó bá ògo. Gbàdúrà sẹ́, Olúwa lànà àṣeyọrí fún mi. Ọ̀nà tí ń fi ṣeré láyé, Olúwa là á. Ọ̀nà tí ń fi jẹ́ ènìyàn, Olúwa là á. Ọ̀nà tí ń fi róhun re gbà, orúkọ Jésù, Olúwa là á. Nkàtàyàbà rékételẹ́bùkàbà. Ó bá gbàdúrà láàárọ̀ yìí, ọ̀nà àṣeyọrí mi là, ìwọ ọ̀nà ìbùkún mi là, ìwọ ọ̀nà ògo mi là. Orúkọ Jésù, Olúwa lànà àṣeyọrí fún mi. Orúkọ Jésù dáadáa, Olúwa lànà àṣeyọrí fún mi. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Orúkọ Jésù, màkàtà làbàkàtà rékételẹ́bùkàbà. Orúkọ Jésù, Olúwa lànà àṣeyọrí kíákíá fún ayé mi ní ọdún yìí. Olúwa lànà àṣeyọrí fún ayé àwọn ọmọ mi. Olúwa lànà àṣeyọrí lórí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa má jẹ́ n wáyé lásán. Olúwa má jẹ́ n wá ayé lásán. Ọlọ́run wá sínú ayé láti ní ipa ni. You are created for a purpose. You are created for a purpose. Also to impart life. To impart life. Olúwa má jẹ́ n wáyé lásán. Not pé kò wáyé lásán. Olúwa má jẹ́ n ṣiṣẹ́ lásán. Olúwa má jẹ́ n rìnrìn àjò lásán. Oore tó ń ṣe má jẹ́ n ṣe lásán. Má jẹ́ n wánú ayé lásán. Ẹ pe orúkọ Jésù. Má jẹ́ n wá lásán. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí ire tẹ̀ mí lọ́wọ́ láyé. Pe orúkọ Jésù. Jẹ́ kí ire tẹ̀ mí lọ́wọ́ láyé. Àánú ayé kan yìí tí mo wá, jẹ́ kí n gbé ohun lé rere ṣe. Olúwa má jẹ́ n wáyé lásán. Ẹ gbàdúrà, ọjọ́ ń lọ Olódùmarè. Olúwa má jẹ́ n wáyé lásán. Yìí kàtàyàbò kàbà lánàá kó gbàdúrà. Olúwa má jẹ́ n wáyé lásán. Orúkọ Jésù sẹ́. Olúwa má jẹ́ n wá inú ayé lásán. Ó yá, ó yá, ó yá. Ríkàtà mú mi jẹ́ èèyàn. Orúkọ Jésù. Rékétékétékébò masotototototo kábàkábà. Orúkọ Jésù. Ó yá, ó yá, má jẹ́ n wáyé lásán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé o. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún Ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Láàrin ẹbí, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, ní ipò ẹ̀yìn láyé, kọlọ́run kó mú ọ kúrò ńbẹ̀. Àṣeyọrí kó dé bá ayé rẹ. Kọlọ́run kó ṣohun tuntun lónú ọ̀nà rẹ sẹ́. Ní ipò ẹrú láyé, lórúkọ Jésù, ayé rẹ kó jáde, ọwọ́ rẹ kó bà, ọwọ́ ògo ni, ọwọ́ àṣeyọrí, ọwọ́ ìbùkún kó kan ayé rẹ sẹ́. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bàbá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ó yá, bàbá mímọ́, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Ó yá ó yá, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Lórí ọmọ, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́. Ó yá ó yá, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mò. Ó yá ó yá, bàbá mi, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Pé kó porúkọ Jésù. Olúwa, nú ayé yìí tí mo wá, má jẹ́ n jìyà. Olúwa, nú ayé yìí tí mo wá, jẹ́ n rí ògo lò. Olúwa, nú ayé yìí tí mo wá, má jẹ́ ìyà jẹ mí. Má jẹ́ ìfúwájú ohun rere, má jẹ́ fi ọ̀tá rere ohun rere dùn mí. Olúwa, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì. Téèyàn ò bá sí ní ipò tó wà tó yẹ kó wà láyé, ìjọba ọ̀run rẹ̀ gan yóò le. Téèyàn ò bá sí ní ipò tó yẹ kó wà láyé, ìjọba ọ̀run rẹ̀ yóò le. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí èèyàn bá wà ní ipò tó yẹ kó wà, àti wá sin Ọlọ́run yóò rọrùn. Ẹ porúkọ Jésù. Olúwa, má jẹ́ n jìyà. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń pe tèmi níyà, lọ́wọ́ agbára tí ń pe ọ̀nà mi níyà, lọ́wọ́ agbára tí ń pe ayé mi níyà. Nínú ayé ìkan tí mo wá, ẹ má jẹ́ n ṣeré. Orúkọ Jésù. Ó yá ó yá, kí má mi gbúdọ̀ dèrò ẹ̀yìn láwùjọ, mi gbúdọ̀ dèrò ẹ̀yìn níwájú ìwọ Ọlọ́run, mi gbúdọ̀ dèrò ẹ̀yìn. Ẹ porúkọ Jésù. Nínú ayé kan tí mo wá, Olúwa, mú mi ṣe ní orúkọ Jésù. Olúwa, mú mi ṣe. Orúkọ Jésù, kọ́lọ́run kó mú ọ ṣe nínú ayé kan tó wá, kọ́lọ́run kó gba ire fún ọ. Orúkọ Jésù. Olúwa, gba ire fún mi. Olúwa, gba ire mi fún mi. Olúwa, gba ire mi fún mi. Nínú ayé kan tí mo wá, Olúwa, gba ire mi fún mi. Ó dá kí n ṣeré nínú ọdún yìí. Ó dá kí n ríre mú. Ó dá kí n ríre gbà. Orúkọ Jésù mi tó wà, ó dán kó ríre mú, ó sì dandan kó ríre rẹ gbà ní orúkọ Jésù. Ó dán kí n ríre mi mú. Ó dán kí n ríre gbà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fi ire fún ayé mi. Olúwa, fi àṣeyọrí fún ayé mi. Olúwa, fi ìbùkún fún ayé mi. Mo orúkọ Jésù sẹ́, kọ́lọ́run kó dẹ ẹ lóhùn. Olúwa, fi ire fún mi. Mo orúkọ Jésù.
Olúwa fúre fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Ọlọ́run, Ọlọ́run láàárọ̀ yìí, ibikíbi tá a bá rí ire ayé mi mọ́, Olúwa bá ń jáde. Ibikíbi tá a fi ayé mi pamọ́ sí, ẹ̀mọ́ bá lọ wá wá. Olúwa, bí tá a bá rí ire ayé mi mọ́, Olúwa bá ń wú jáde. Olúwa, bí tá a bá fi ire ayé mi pamọ́ sí, ẹ̀mí mọ́ bá ń lọ wá wá. Gbogbo tọ́wọ́ mi ò tó, ẹ̀mọ́ fi ọwọ́ rẹ kún ọwọ́ mi kí ọwọ́ mi bá rí ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́, níbikíbi tá a bá rí ire ayé mi mọ́, ẹ̀mọ́ bá ń wú jáde. Ibikíbi tá a fi ayé mi pamọ́ sí, ẹ̀mọ́ bá mi wá láwárí. Ibi tọ́wọ́ mi ò tó, ẹ̀mọ́ fọwọ́ rẹ kọ́wọ́ mi bá mú ohun. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ibikíbi tá a bá rí ayé mi sí, ẹ̀mọ́ bá ń wú jáde. Ọlọ́run tí agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ibi tí a bá gbére ayé mi pamọ́ sí, àní gbàdúrà orúkọ Jésù. Ríàdà kápá orúsàtà. Ibikíbi tá a bá rí ayé mi sí, gbórúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Àní sọ̀tàn kan rí. Mo gbé ìwọ́n tó ti wá sínú àdúrà yìí pé not only the physical thing that operate in the world, also the spiritual thing control the physical things. Mò ń gbàdúrà níjọ́ kan, wọn náà àdúrà mo ti sọ fún yín rí. Mo fẹ́ kó tún gbàdúrà ibi kí bá rí ayé rẹ sí, kọ́lọ́run bá wá jáde. Mo gbé ta ti ń gbàdúrà, it's a meeting. Arákùnrin kan wá bá wọn ní Olúwa sọ pé passport tèmi mọ̀ pé ó wà nulẹ̀. Èmi mọ̀ kí passport yẹn wà nù yàrá, mo mọ̀ ibi tó wà. Pé arákùnrin yẹn mọ̀ pé mo fẹ́ travel, kò mọ̀ pé mo fẹ́ rìnrìn àjò, kò mọ̀ pé ìrìn àjò kan mo am planning anything. Arákùnrin, Olúwa sọ pé passport yìí wọ́n ti rì mọ́lẹ̀ lórí tọ́. Wọ́n ẹ̀yin náà mọ̀ pé I have put all the best that I know. Bí mo ṣe ń ṣe lé, wọ́n ṣe ń náwó, gbogbo ẹ̀ ṣáà pàbó ló ń já sí. Pé a ní gbàdúrà pé arákùnrin, pé passport yín, pé passport mi, pé wọ́n ti pé olóòtú, èmi mọ̀ ibi tó wà, ó wà ní yàrá. Pé wọ́n ti rí passport yẹn mọ́lẹ̀, wọ́n ti mú passport yẹn pamọ́. If I should put it in the mind thinking, kí n máa ń sọ̀jọ́ kan tán rẹ̀ ń bẹ́ẹ̀ jọ, kí ló ń wí? Passport mi wà ní yàrá ń bẹ́ẹ̀ náà, kí ló ń ṣe lọ́jọ́ kù? But I know that the spiritual mind, spiritual world control, and I begin to pray. Truly, it's not a, it's a years of battle that I've been praying. Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà. Ìwọ náà gbàdúrà. Àní ibikíbi tá a bá rí ayé mi sí, ibikíbi tá a bá rí ayé mi sí, ibikíbi tá a bá rí ayé mi, Olúwa bá mi wú jáde. Ibikíbi tá a bá gbé pamọ́ sí, Olúwa bá mi wú jáde. Wá ògo ayé mi fún mi, Ọlọ́run alààyè. Olúwa, wá ògo ayé mi fún mi. Ó wù ọ́ ni, ó yẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ó wù ọ́ ni, èròǹgbà ọkàn rẹ ní fún rere, ó yẹ kó o rí gbé ṣe. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ nípa àti agbára, ibikíbi tá a bá rírí ayé mi ṣiṣẹ́, Olúwa bá ń wú jáde. Porúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run, ibikíbi tá a bá rírí ayé mi mọ́, ó kàtà ọwọ́ ènìyàn tó bá mú dání, ọwọ́ èèyàn kà tó da ọwọ́ bo ògo ayé mi ní orúkọ Jésù, ọwọ́ èèyàn kà tó dáwọ́ bo ògo iṣẹ́ rẹ, ọwọ́ ènìyàn tó dáwọ́ bo ògo ìrìn àjò rẹ, Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára yìí. Ibikíbi tí ayé mi bá wà, ẹ̀mí máa wá jáde, ó yẹ mú lé mi lọ́wọ́. Nínú ọdún yìí mo fẹ́ ṣe rere, nínú ọdún yìí mo fẹ́ lu àlùyọ, nínú ọdún yìí èmi náà fẹ́ rí ohun rere wí. Àní gbàdúrà mo orúkọ Jésù sẹ́, ibikíbi tá a bá rí ayé àwọn èèyàn yìí mọ́, ẹ̀ má lọ wá jáde wá. Olúwa wú jáde nínú agbára rẹ̀. Olúwa wú jáde nínú agbára rẹ̀ lónìí. Olúwa wú jáde nínú agbára rẹ̀ lónìí. Olúwa wú jáde. Àní gbàdúrà ratali abokapa. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yẹn kan gbàdúrà láàárọ̀ yìí. Tá bá rí ohun tí ọ̀tá ti ṣe inú ayé mi, èyí tó ti tán, tó ti parí ẹ̀, Ọlọ́run, tá a bá rí ohun tí ọ̀tá ti ṣe ní ọ̀nà mi, èyí tó dàbí kò sí ọ̀nà fún mi mọ́ o. A bá rí ibi tó ọ̀tá ti ṣe nínú ayé mi, èyí tẹ́lẹ̀ àwọn ti parí pápátá. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi gbogbo, èyí tí ọ̀tá ti parí. Ohun tí ọ̀tá ti bàjẹ́ nínú ayé mi, ohun tí ọ̀tá ti yí dànù. Olúwa jọ̀ọ́ bá mi túnṣe. Olúwa jọ̀ọ́ bá mi túnṣe. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run gbogbo iṣẹ́ òkùnkùn táyé ọ̀tá ti ṣe nínú ayé rẹ lónìí, kí ẹ̀mí mọ́ bàjẹ́ ohun tí ọ̀tá ti parí nínú ìrìn àjò rẹ, ohun tí ọ̀tá ti parí nínú ayé rẹ, ohun tí ọ̀tá ti parí nínú ayé ọmọ rẹ, ohun tí ọ̀tá ti parí lórí iṣẹ́ rẹ, ohun tí ọ̀tá ti parí nínú ọ̀nà rẹ, orúkọ Jésù sẹ́, ẹ̀ má bàjẹ́. Olúwa bàjẹ́, bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí iṣẹ́ mi gbogbo, èyí tó mú iṣẹ́ rẹ wọ́lẹ̀. Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí àjò mi, èyí tí ò jẹ́ rógò. Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́. Olúwa bà jẹ́. Olúwa bà jẹ́. Olúwa bà jẹ́. Háì mọ̀sílábà máa yẹ kárí àwọn sátà. Orúkọ Jésù, Olúwa bà jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Ohun tí ayé fún mi, èyí tó dá ayé mi gúnlẹ̀ ní orúkọ Jésù. Ohun tí ayé fún mi, èyí tó dá ayé mi gúnlẹ̀, ẹ pe orúkọ Jésù lónìí. Olúwa gbà sọnù. Ohun tí ń bẹnu ayé mi, èyí tó dá ayé mi gúnlẹ̀, Olúwa gbà sọnù. Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Masida kata kapakata. Orúkọ Jésù, Olúwa gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Bá mi ṣe kó yọrí o, ayé máa béèrè Ọlọ́run mi dà. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè. Óyá óyá, bá mi ṣe bàbá, kó yànjú o, káyé máa béèrè Ọlọ́run mi dà. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè lórúkọ Jésù. Kó bá ọ ṣe tì ọ́ láyé, ohun tó gbáládùá fún, ọ̀nà kó là fún ayé rẹ o. Bá mi ṣe kó yọrí o, ẹbí máa béèrè Ọlọ́run mi dà. Bá mi ṣe kó yànjú o, káyé máa béèrè kọ bóyá lórúkọ Jésù. Ire kó tẹ ayé rẹ lọ́wọ́, ire kó tẹ ọmọ rẹ lọ́wọ́, ire rẹ kó dé kánkán, ọ̀nà rẹ kó là fún àṣeyọrí láyé, ògo Ọlọ́run kó tàn lórí ayé rẹ o. Anda yàrá ó ṣìkàtà, ẹwọ Ọlọ́run kó bú jáde lórí ayé rẹ o. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó dá lójú ayé rẹ o. Àdúrà rẹ kó gbà, kó ní sinmi láyé. Ẹnìkan mò ń sọ fún, kó ní sinmi lórí ọmọ sẹ́ẹ̀, ayé rẹ kó ní ìsinmi sẹ́ẹ̀. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe kó yanjú o, ayé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Kò ríre láyé, mo ní láàárọ̀ yìí, ire kó tẹ̀ ọ́ lọ́wọ́ láyé, ire kó wọnú ayé rẹ lọ, ọ̀nà rẹ kó là, ó yá ògo Ọlọ́run kó tàn lórí ayé rẹ o. Bá mi ṣe o, Jésù. Olúwa bá mi ṣe tèmi. Olúwa bá mi yanjú ti tèmi. Olúwa bá mi parí ti tèmi. Ayé má lò ó béèrè. Gbogbo rere tó wù mí, èyí tí ayé fi ń dùn mí. Gbogbo rere tó wù mí, èyí tí ayé fi ń dùn mí. Olúwa gbà kó mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù sẹ́. Ohun rere tó wù mí, èyí tí ayé fi ń dùn mí. Olúwa gbà kó mú lé mi lọ́wọ́. Ó yá bá ọ̀tá ayé mi wí. Oore tó wù ọ́, àṣeyọrí wù ọ́, ọmọ wù ọ́, ọkọ wù ọ́, èyí tí ayé fi ń dùn ọ́. Olúwa gbà, ẹ̀tọ́ mi rè gbà fún mi. Ẹ̀tọ́ mi rè gbà fún mi. Ó ní ohun rere kan kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn olódodo. Mo orúkọ Jésù sẹ́, àṣeyọrí wù ayé mi o. Ní ìrìn àjò tí mo rí, mo fẹ́ ní àṣeyọrí, mo fẹ́ rí agbára rẹ̀. Ní ìrìn àjò tí mo rí, mo fẹ́ rí ògo ìwọ Ọlọ́run. Mo orúkọ Jésù. Ní ìrìn àjò tó rí, o fẹ́ ṣe àṣeyọrí, o fẹ́ rí ògo Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ní orúkọ Jésù, mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ ṣe àṣeyọrí. Orúkọ Jésù, mo fẹ́ ṣe àṣeyọrí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá porúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ sí rọ̀jò, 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 rọ̀jò. Olúwa mú mi kúrò nínú aṣálẹ̀ alẹ́, nílé aṣálẹ̀. Olúwa mú mi kúrò. Olúwa rọ̀jò sórí ayé mi ní ilé aṣálẹ̀. Olúwa mú mi kúrò. Tíyẹn bá gbé nǹkan sílé aṣálẹ̀, ó ń gbin irọ́ nù, irọ́ ló ń gbìn. Olúwa mú mi kúrò nílé aṣálẹ̀. Olúwa rọ̀jò sórí ayé mi. Olúwa mú iṣẹ́ mi kúrò nílé aṣálẹ̀. Olúwa rọ̀jò sórí ayé mi. Olúwa mú mi jáde nílé aṣálẹ̀. Ríkàtàkàpàkàtà. Olúwa mú ọ̀nà mi jáde ní ilé aṣálẹ̀. Olúwa mú mi jáde. Tí à ń ṣiṣẹ́ ń bẹ̀, iṣẹ́ yẹn ò lè dàgbà. Tí à ń ṣiṣẹ́ ń bẹ̀, iṣẹ́ yẹn ò lè dàgbà. Orúkọ Jésù dáadáa. Olúwa mú mi jáde nílé aṣálẹ̀. Bókòtò làkàpàyàbà. Àní gbàdúrà. Olúwa mú mi jáde nílé aṣálẹ̀. Orúkọ Jésù. Olúwa mú ayé mi kó jáde nílé aṣálẹ̀. Olúwa mú iṣẹ́ mi jáde kó nílé aṣálẹ̀. Ó yá, ó yá, ó dẹ kó gbìn kó léso. Ó dẹ kó dáwọ́lé kó yọrí sí rẹ̀. Ó dẹ kó débẹ̀ kí ọ̀nà là fún ọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mú mi jáde ní ilé aṣálẹ̀. Olúwa mú ayé mi jáde ní ilé aṣálẹ̀. Olúwa mú ọ̀nà mi jáde ní ilé aṣálẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó ti ayé rẹ síbẹ̀, gbogbo agbára tó ti ọ̀nà rẹ síbẹ̀, gbogbo agbára tó ti iṣẹ́ rẹ síbẹ̀ sí ilé aṣálẹ̀. Àwọn agbára yìí níwájú Olúwa kó bàjẹ́. Olúwa agbára yìí níwájú Olúwa kó bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde kó ní aṣálẹ̀. Mo fẹ́ ṣe láyé, mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ dáwọ́ lé ohun rere ní orúkọ Jésù. Mo fẹ́ rí ohun rere wí nínú ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ànípa orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, mú mi tàn mọ́lẹ̀ sí àyíká mi, mú mi jáde ní òkùnkùn. Olúwa tàn mọ́lẹ̀ sínú àyíká mi. Olúwa mú mi jáde ní òkùnkùn. Pé kó porúkọ Jésù. Olúwa tàn mọ́lẹ̀ sínú ayé mi. Olúwa mú mi jáde ní òkùnkùn. Orúkọ Jésù. Ìwọ òkùnkùn kúrò ní àgọ́ ara mi. Ìwọ òkùnkùn kúrò lórí iṣẹ́ mi. Ìwọ òkùnkùn parẹ́. Ìwọ iṣẹ́ òkùnkùn bàjẹ́. Ìwọ òkùnkùn parẹ́ lórí ayé mi sẹ́. Ìwọ iṣẹ́ òkùnkùn bàjẹ́ ní orúkọ Jésù. Matatatayaba mazototolaba mako protekeya leketeleboba. Gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Masiketeketekebo. Àní gbàdúrà sẹ́. Ó yá, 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 ó yá. Ó dàn kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ó dàn kó rí ògo. Masikatakata masokotokadaba masototekaba. Alágbára ni ọ́ o, bàbá mi sẹ́. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè.
Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Alágbára ni ọ́ ò bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Olódùmarè. Jẹ́ kógun ayé mi wọlẹ̀ lọ́sẹ̀. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bàbá mi. Òyígíyigì alágbára Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Óyá óyá, alágbára ni ọ́ ò bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ́sẹ̀. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ ni Ọlọ́run nínú ọdún yìí. Ó di dandan sẹ́, ayé rẹ kó polongo Jésù. Óyá óyá, ayé rẹ kó polongo Jésù. Ayé rẹ kó polongo Ọlọ́run láyé. Óyá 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 óyá, mo ní orin rẹ yóò délé yìí. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa mi ṣe. Orin rẹ nìyẹn. Ẹ wá wo ohun t'Olúwa mi ṣe. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Óyá óyá, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Lórí ọmọ, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o, bàbá. Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́, ire àfojúrí, ire tí gbogbo èèyàn ó fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi, bẹ́ẹ̀ kó bẹ̀ nú ayé mi lónìí. Ìwọ ilẹ̀kùn ògo ṣí sílẹ̀ fún mi sẹ́. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí ṣí sílẹ̀ fún mi sẹ́. Ìwọ ilẹ̀kùn ṣí sílẹ̀ fún mi sẹ́. Orúkọ Jésù sẹ́. Ó yá ó yá, ohun àmì sí rẹ̀ tá yóò fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Mo fẹ́ kó ṣẹlẹ̀ nú ayé mi lónìí. Ohun àmì fún rẹ̀ tá yóò fi mọ̀ pé ìwọ ni alágbára lórí ayé mi. Ní orúkọ Jésù, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀. Ìwọ ilẹ̀kùn ṣí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórí Facebook, I only have 10% battery, and lórí YouTube, I mean lórí YouTube, I think it's showing me sign that ẹ̀yin tí a lórí YouTube yẹn, ó show me sign pé ó máa kú láìpẹ́ yìí. Hallelujah. I mean, I only have 10% battery. Hallelujah. So if that thing went off, I don't know whether I can use this one beside me. So if I don't, you can switch to Facebook. But kíákíá mo lè sáré parí àdúrà kíákíá lọ́wọ́ kan. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ mi jó bari. Ọwọ́ mi jó bari ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ọwọ́ mi jó bari ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Nínú ọdún yìí, ní orúkọ Jésù. Ọwọ́ mi jó bari ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ire ńlá ní orúkọ Jésù, èyí tí ọkàn mi ń fẹ́. Ire ńlá èyí tí ayé mi ń béèrè fún. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Àṣeyọrí lé orí ọmọ, ẹ fún mi ṣe. Ìfọ̀kànbalẹ̀ ńlé ọkọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ìwé ìgbélú mi tí mò ń béèrè fún. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa tún gbàdúà. Ayé má jò fún oore jẹ mí níyà.
Àní gbàdúrà. Ayé má jò fohùn rere jẹ mí níyà. Ayé má jò fohùn rere pọ́n mi lójú. Ọba Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayé má jò fohùn rere jẹ mí níyà. Ayé má jò fohùn rere pọ́n mi lójú. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọba Ọlọ́run, gbàdúrà. Ayé má jò fohùn rere jẹ mí níyà. Ayé má jò fohùn rere pọ́n mi lójú. Àní gbàdúrà kó sọ fún Ọlọ́run. Rí àrà ó ṣàkàtà yàbọ̀. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ayé má jò fohùn rere jẹ mí níyà. Ayé má jò fohùn rere pọ́n mi lójú. Orúkọ Jésù. Rí kàtàkàpàkàtà. Ó yá, gbàdúrà. Ayé má jò fohùn rere jẹ mí níyà. Ayé má jò fohùn rere pọ́n mi lójú. Oore tó wù ayé mi, Olúwa gbà fún mi. Oore tó wù ọkàn mi, Olúwa mú lé mi lọ́wọ́. Oore tó wù ayé mi, Olúwa gbà fún mi. Oore tó wù ọkàn mi, orúkọ Jésù mi tó wà. Oore tó wù ayé rẹ, kọ́lọ́run kó gbà fún ọ. Oore tó wù ọkàn rẹ, kọ́lọ́run kó ṣe fún ọ nínú ọdún yìí lórúkọ Jésù. Kó rún rere ẹ pé orúkọ Jésù. Ayé má jò fún oore jẹ mí níyà. Ayé má jò fún oore pọ́n mi lójú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 26. May the Lord answer you when he said, when you are in distress. You see, may the name of God of Jacob protect you. May he send you help from his sanctuary and grant you support from Zion and grant you the desires of your heart. Ẹ pòrò. Olúwa gbóhùn ẹkún mi. Olúwa gbóhùn ẹkún mi. Ìwọ ilẹ̀kùn mi fún àṣeyọrí kó ṣí. Orúkọ Jésù dáadáa. Olúwa gbóhùn ẹkún mi. Ìdáwọ́lé mi kó mú àṣeyọrí wá. Àní orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa gbóhùn ẹkún mi. Ọ̀nà àbáyọ mi kó là. Rí kàtàlí brado kàpá. Orúkọ Jésù, kọ́lọ́run kó gbóhùn ẹkún rẹ sẹ́. Kí ilẹ̀kùn àṣeyọrí rẹ kó ṣí. Orúkọ Jésù dáadáa. Olúwa gbóhùn ẹkún mi. Orúkọ Ọlọ́run kó gbóhùn ẹkún rẹ. May God of Jacob answer you and send help to you. Rán ìrànlọ́wọ́ sí mi. Ní orúkọ Jésù, rán ìrànlọ́wọ́ sí mi. Nínú ọdún, Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Ní orúkọ Jésù, Olúwa rán ìrànlọ́wọ́ sí ayé mi. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Ìrànlọ́wọ́ tí ó ràn mí lọ́wọ́, èyí tí fi jáde nínú ìyà. Ẹni tó ràn mí lọ́wọ́, èyí tó gbà mí ní òṣì. Ẹni tó ràn mí lọ́wọ́, èyí tí ọkàn mi ó fi balẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó gbàdúrà. Ẹnikẹ́ni tó gbọ́wọ́ lérí ayé mi, Olúwa bá mú ọwọ́ rẹ̀ kúrò. Ìyẹn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ibikíbi tá a ti gbé ọwọ́ lérí ayé ẹ, Olúwa kó mú ọwọ́ ìkà ènìyàn kúrò lórí rí ayé mi. Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò. Ẹnìkan tó gbé ọwọ́ lé ayé rẹ, Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò. Fẹ́ kó gbàdúrà yẹn. Olúwa mú ọwọ́ ìkúrò. Ẹ̀ mọ́ mú ọwọ́ tá a gbé lérí ayé rẹ, ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kó ga, ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ kó róore ṣe. Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò lórí ayé mi. Nínú ọdún yìí mo fẹ́ ṣe rè. Orúkọ Jésù dáadáa. Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò lórí ayé mi. Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò ní ọ̀nà mi. Ní orúkọ ibikíbi tá a ti gbé ọwọ́ lérí ayé mi, ibikíbi tá a ti gbé ọwọ́ lé document ẹ̀, ní orúkọ Jésù, ibikíbi tá a ti gbé ọwọ́ lé ògo rẹ̀, ibikíbi tá a ti gbé ọwọ́ lé ẹwà rẹ̀, ní orúkọ Jésù, Olúwa mú ọwọ́ ìkà ènìyàn kúrò ní ayé mi. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Ọwọ́ ìkà ènìyàn, Olúwa mú kúrò ní orúkọ Jésù. Ọwọ́ ẹni bí ènìyàn, Olúwa mú kúrò. Àní gbàdúrà. Ọwọ́ ìkà ènìyàn, Olúwa mú kúrò. Ọwọ́ ìkà ènìyàn nínú ayé mi, ọwọ́ ìkà ènìyàn lórí iṣẹ́ mi, ọwọ́ ìkà ènìyàn lórí ọ̀nà mi, ọwọ́ ìkà ènìyàn nínú ilé mi, Olúwa mú kúrò. Gbàdúrà sẹ́. Olúwa mú kúrò. Mú ọwọ́ ìkà ènìyàn kúrò. Olúwa mú kúrò. Ọwọ́ bí ènìyàn, Olúwa mú kúrò. Ọwọ́ ìkà ènìyàn, Olúwa mú kúrò. Àní gbàdúrà kó sọ fún Ọlọ́run, kọ́lọ́run kó mú ọwọ́ ìkà ènìyàn kúrò lórí ayé rẹ̀. Olúwa mú kúrò. Gbọ́ àdúrà ní orúkọ Jésù. Gbọ́ orúkọ Jésù. Ọwọ́ ìkà ènìyàn mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, ọdún yìí má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Ire má jò fò mí rù. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, ọdún yìí má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Sátánì máa ń fa ayé ẹni ṣeré ni. Ah, ẹ má worry, ọdún kó ti fẹ́ lọ. Tó bá pé next year, tó bá di next year, bóyá next year màá tún máa wò bóyá gbogbo àtúnṣe. Àkótí wà ní 6 months, àti wà ní oṣù keje báyìí. Mi ò ló tún kú mẹ́wọ́ kó oṣù 5 kọ́gùn ọdún yìí tó lọ. Má ṣáà lọ wá bí nǹkan tá àti máa rí nǹkan kan ṣe next year.
Á tún di next year. Kò ní bọ́mọ ẹ lọ́wọ́ o. Ọdún òní jẹ́ pàbó fún ayé rẹ. Ẹ porúkọ Jésù. Olúwa jọ̀ọ́, má jọ̀ọ́dún yìí bọ́mọ mi lọ́wọ́. Ire gbogbo tó wù mí ní ọdún yìí, Olúwa mú lé mi lọ́wọ́. Ilẹ̀kùn mi rákàlẹ́ àfúradé kàtà. Ilẹ̀kùn mi fún àṣeyọrí kó ṣí sílẹ̀. Nínú ọdún yìí jẹ́ n ríre mú. Olúwa jẹ́ kí n ríre gbà. Nínú ọdún yìí jẹ́ n ríre mú. Ní orúkọ Jésù jẹ́ n ríre gbà. Àní pé orúkọ Jésù dáadáa. Ó dẹ́ kí Ọlọ́run kó gbóhùn ẹkún rẹ̀, kó rán ìrànlọ́wọ́ sí ọ. Makata yaba. May he send help from his sanctuary and grant you support from Zion. May he remember all your sacrifice and accept your burnt offering before him. And may he give you your desires of your heart, and may you all your plans succeed. Kí gbogbo èròǹgbà rẹ kó ṣe rere. Ó yá, pé orúkọ Jésù. Ọdún yìí ò gbúdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Olúwa, ìrètí rí èmi tí ń bẹ ní ọdún yìí, Olúwa fún mi. Àṣeyọrí mi tí ń bẹ ní ọdún yìí, Olúwa fún mi. Ògo mi tí ń bẹ ní ọdún yìí, Olúwa fún mi. Àṣeyọrí mi tí ń bẹ ní ọdún yìí, Olúwa fún mi. Ìwọ ilẹ̀kùn ṣí lórí ayé mi. Ìwọ ilẹ̀kùn ògo ṣí lórí ayé mi. Ìwọ ilẹ̀kùn ìbùkún ṣí lórí ayé mi. Ó yá, ó yá, ó yá. Ó lọ kí ẹwà Ọlọ́run kó bú jáde lórí ayé rẹ. Ó yá, ó yá, ó yá. Ó lọ kí ògo Ọlọ́run kó farahàn lórí ayé rẹ. Ó yá, ó yá, ó yá. Ó dẹ kí ọwọ́ rẹ kó tẹ̀rẹ̀. Ó dẹ kí ọwọ́ rẹ kó ríre gbà. Ó dẹ kó láṣeyọrí. Ó dẹ kó lógo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, mo ti fi ọ̀rọ̀ ayé mi lọ. Àdúrà mi jó gbà. Àdúrà mi jó gbà. Olúwa, mo gbàdúrà kí n ṣe eré. Jẹ́ kí àdúrà mi gbà. Olúwa, mo fẹ́ tẹ̀síwájú láyé. Jẹ́ kí àdúrà mi gbà. Olúwa, mo fẹ́ rí ohun ayọ̀ ṣe nínú ọdún yìí. Jẹ́ kí àdúrà mi gbà. Ara ò gbúdọ̀ ní mí, Ọlọ́run alààyè. Ríkàtà làbàkọ̀tàyàwá. Mi gbúdọ̀ ní ìnira láyé. Àdúrà mi jó gbà. Ire, ohun rere kó ṣẹlẹ̀ sí mi. Ohun rere kó tọ̀ ayé mi wá. Ríkàtàkàpàkàtàkàbà. Màkúrabàkàbàkàbà. Rókétélébókàbà. Oore kó tọ̀ ayé rẹ wá. Ó yá, kó róhun rere wí. Mo ní kó róhun rere gbà. Mo gbàdúrà fún gbogbo tí ń bẹnu àdúrà yìí. Mo ní kẹ́ róhun rere wí. Mo ní kẹ́ róhun rere gbà. Ní orúkọ Jésù. Kólúwa kó yà yín lẹ́nu. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, kólúwa kó yà yín lẹ́nu. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù tí Násárẹ́tì. Ìwọ lẹ̀kùn àṣeyọrí kó ṣí fún ayé àwọn èèyàn yìí. Ìwọ lẹ̀kùn ògo, mo ní kó ṣí fún ayé yìí. Torí pé ẹ ti gbẹ́kẹ̀lé Olúwa. Torí pé ẹ ti wojú Olúwa fún ìyanu. Ní orúkọ Jésù, ìyanu yín kó bẹ̀rẹ̀. Torí pé ẹ ti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mo ní kó Jésù, mo ní kẹ́ ẹ róhun ògo. Mo ní kẹ́ ẹ ráṣeyọrí. Àkàtàyàbò kàpà. Lórúkọ Jésù, mo ní kẹ́ ẹ ṣeyọrí. I only have 5 minutes. Rekatalabo makora, 5% battery on that YouTube. Repatole kaleba. Mo ní kẹ́ ẹ rọ àṣeyọrí. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ ògo Ọlọ́run kó dé lórí ayé yín. Ẹ wà bú jáde. Ẹ wà bú jáde. Ẹ wà bú jáde. Ẹ wà bú jáde. Torí pé ẹ gba Ọlọ́run gbọ́ láàárọ̀ ẹlẹ́fẹ́ nínú àgbà yìí. Mo ní Ọlọ́run tẹ́ ẹ gbàgbọ́, mo ní kó fara rẹ̀ hàn, kó fara hàn lórí iṣẹ́ yìí, kó fara hàn lórí ọ̀nà yìí. Torí pé ẹ gbàgbọ́ ní Olúwa lẹ́tí wojú rẹ̀ lónìí. Ní orúkọ Jésù, Ọlọ́run tẹ́ ẹ gbàgbọ́ yẹn, mo ní kó dìde sí ọ̀nà yẹn, kó fọ̀rọ̀ yín ṣe ìyanu. Mo ní kó Jésù kó fọ̀rọ̀ ayé yín ṣe ìyanu. Ojú ò ní tì yín. Ní orúkọ Jésù, ayé ò ní gan yẹn. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yẹn, ó yẹ rí Olúwa, ẹ rí inú ògo rẹ̀, ẹ rí inú ẹwà rẹ̀, ẹ rí inú ìbùkún rẹ̀, ẹ rí àṣeyọrí rẹ̀, ẹ rí agbára rẹ̀. Ní orúkọ Jésù, mo gbàdúrà fún ọ, iṣẹ́ rẹ ò ní dàrú. Ní kàtàgàbà ríketekete, àwọn tó gbìmọ̀ pọ̀ lẹ́nu iṣẹ́ lórí ayé rẹ lónìí, rí kàtàkàbà, àwọn tó fẹ́ dìde sí iṣẹ́ rẹ, Olúwa kó tú wọn ká, kó ba ẹ̀mọ́ wọn jẹ́. Ní orúkọ Jésù, gbogbo àwọn tó fẹ́ fọwọ́sowọ́ ara wọn pọ̀ lẹ́nu iṣẹ́ rẹ lónìí, k'Olúwa kó ba ẹ̀mọ́ wọn jẹ́, k'Olúwa kó tú wọn ká. Rí kàtàkàbà, k'Olúwa kó gbé ìwọ lékè. Ní orúkọ Jésù, mo ní kó Olúwa kó gbé ìwọ lékè. Mo ní kó láṣeyọrí láyé. Mo ní kó róhun ògo. Mo ní kó rí ẹwọ Ọlọ́run. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Ní orúkọ Jésù. Rí kàtàkàbà, ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Agbẹ́ Ọlọ́run kó tẹ̀lé ọ̀kà. Rí kàtàkàbà, ògo Ọlọ́run kó bú jáde nínú ayé rẹ. Torí pé ó wojú Olúwa láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, kó láṣeyọrí ní gbogbo ọ̀nà, kó láṣeyọrí ní gbogbo ọ̀nà, kó rí ìbùkún, kó rí ẹwà Ọlọ́run, kó rí ògo Ọlọ́run, kó rí ìbùkún Ọlọ́run, kó rí ẹwà Ọlọ́run. Orúkọ Jésù, ọwọ́ rẹ kó bá rere ayé rẹ. Ní orúkọ Jésù, Kẹ́ ẹ rohun rere wí. Kọ́lọ́run kó dá yín lóhùn ní orúkọ Jésù. Àdúrà kó gbà fún yín. Àdúrà kó gbà. Àdúrà yín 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 kó gbà. Gbogbo ẹ̀ tí ń bẹ náà, àdúrà yín kó gbà ní orúkọ Jésù. Àdúrà yín kó gbà ní orúkọ Jésù. Àdúrà yín kó gbà. Kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe rere. Ojú ò ní tì, ojú ò ní tì, ojú ò ní tì, ojú ò ní tì. Mo gbàdúrà fún ẹnìkan. Gbogbo aṣọ tá a dárú ọ, gbogbo aṣọ tá a wọ̀ sọ́rùn fún ọ, rí kàtá yìí ká fúradà, èyí tí ayé wọ̀ fún ọ, Olúwa kó gbọ̀n ya lára rẹ. Ọlọ́run kó fàyà, kó wọ̀ láṣọ ògo. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́, gbogbo aṣọ tá a dàbò ọ, rí kàtá, gbogbo aṣọ táyé dàbò ayé rẹ, ní orúkọ Jésù, mo ní kí ogun ọ̀run kó fàyà. Olúwa fàṣọ òṣìyà lára rẹ lónìí. Kó Olúwa kó fàyà gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ gbèsè tí ayé dàrú ọ ní orúkọ Jésù lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyà, ẹ fàyà, ẹ fàyà. Ìṣẹ́gun yìí, mo ní kó rí. Ògo yìí, mo ní kó rí. Ìṣẹ́gun yìí, mo ní kó rí. Ògo yìí, mo ní kó rí. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Mo ní Sátánì lórí ayé rẹ lónìí kó palẹ̀ mọ́. Ó yá, iṣẹ́ rẹ bàjẹ́, iṣẹ́ rẹ bí bàjẹ́, ọwọ́ rẹ tẹ̀rí ayé rẹ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó fún Ọlọ́run sọ, kó rí wí. Mo ní kó rí sọ, mo ní kó rí gbà. Àdúrà rẹ kó gbà. Kọ́lọ́run kó ṣàánú fún ọ nínú ayé kan tó wá. Ojú ò ní tì ọ́ nínú ayé kan tó wá. Kó o ṣeré, kó o gbó ṣe oore táyé fi ń dùn ọ́, ìtáyé fi ń jẹun yà pé ò ní ṣe, torí pé o ti dì mọ́ Ọlọ́run, o ti wojú Olúwa, ire yẹn ó bọ̀ sí fún ọ. Torí pé o ti wojú ohun táyé sọ pé ò lè ní láyé, ohun táyé sọ pé ò lè ní, ohun tí ìgbà àti àkókò fi ń jẹ ọ́ yà lónìí, torí pé o wá síwájú aṣẹ̀dá Ọlọ́run alààyè ní orúkọ Jésù, mo ní kó rí ire náà, ọwọ́ rẹ kó bari ayé rẹ. Ojú ò ní tì ọ́. Mo ṣe ń jáde ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí kó mórí bá ọ, kó rí ògo Olúwa. Bó ṣe ń jáde ní ọ̀sẹ̀ yìí, ògo rẹ kó tàn, kó tàn bí òòrùn rí kàtàyàrá, kí gbogbo ayé kó rí ní orúkọ Jésù. Bó ṣe ń jáde ní ọ̀sẹ̀ yìí, kó bá láàánú pàdé rí kàtàyàbò. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣe àmín dáadáa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Màkó ṣòro fẹ́ kí YouTube yẹn kó tú. Ẹ̀yin tẹ́ wà ní France, 18 and 19, lágbára Ọlọ́run. Wọ́n tó bá wà ní France, Faransé, I think it's in Paris or something like that. Hallelujah. Ìwọ́n tó bá wà ní France, 18 and 19. Ẹ̀yin tẹ́ bá wà ní Ireland, I think last time where we are, I don't really know the place, the they pronounce those names, but lágbára Ọlọ́run, the flyer is going to be out soon on the 24, 25 to 26. Ẹ̀yin tẹ́ wà ní Ireland, ẹ̀yin tẹ́ wà ní London, lágbára Ọlọ́run, ní ọjọ́ kan, I think there was a day they said you have a holiday. There's going to be a night vigil, ìṣọ́ òru tí mo fẹ́ kí gbogbo yẹn wá sínú àdúrà yẹn. And after that show yẹn, we're going to have 2 days prayer again. I think 20, there is a date because of the all. That's why I've not yet put it on it, exact date. But lágbára Ọlọ́run, I'll announce it and I'll put it on the website, so on the page, so you can look at it. So ẹ̀yin tẹ́ wà ní London yẹn, please, lágbára Ọlọ́run, what I'm gonna do, bóyá mi wà ní ṣe live enjoying because I don't want to, mo lè wò ó lé, ẹ jẹ́ kí n jókòó lé, màá kúkú wò ó lé. Don't push me to one corner, so I will not put it on live. So we just do those that are there. Listen, mọ̀ pé agbára Ọlọ́run yóò kàn ọ́, mọ̀ pé ayé rẹ yóò lẹ́rìí. Ìwọ ṣáà fi gbàgbọ́ wá. Tó yẹ pé Olúwa ló rán èmi lótìtọ́, á bá ayé rẹ pàdé. Ìwọ fi ìgbàgbọ́ wá. Hallelujah. Tó yẹ pé Olúwa ló rán èmi, ìwọ fi ìgbàgbọ́ wá, òun yóò bá. Èmi ò lè ṣe nǹkan fún ẹ. Ẹni tó rán èmi lèmi mú wá bọ̀, yóò sì bá ayé rẹ pàdé. Èmi ò lè ṣe nǹkan fún yẹn o, ṣùgbọ́n Ọlọ́run lè ṣe. So those, put it in mind. Night vigil, lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà London, we must have that day. Last time I came there, I want to hold it, but now I'm coming now. Ọjọ́ kan, hallelujah, ìṣòro ọjọ́ kan, wọn pé Ọlọ́run yóò sì bá ayé rẹ pàdé ògo. And later on we have 2 days prayer that we pray again.
Hallelujah. Don't worry. Hallelujah. You don't have so those in France, those in Ireland, and those in London, by God's grace. Hallelujah. And also, if you want me to add you to the page, to the plan again, just let me know quickly so I can put it in plan. Maybe you are far away from that area, so oh, but you still want me to come that area that you are, I can still do it for by God's grace, but I have to know quickly because I put my plans together. Hallelujah. Mo ọ̀pọ̀ Ọlọ́run yóò sì dẹ́ lóhùn ohun ẹ̀rí ńlá, ohun àmì, ohun rere tí wọ́n fi mọ̀ pé àdúrà rẹ gbà. Mo gbàdúrà kọ́lọ́run kó ṣe lórí ayé rẹ. Gbogbo èèyàn náwó jáde. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Èní nílé ní a wá síwájú rẹ láàárọ̀ yìí. Jẹ́ kí gbogbo àwọn èèyàn tó wá láàárọ̀ yìí, ìtòwójú rẹ, jẹ́ wọ́n rí àánú gbà. Bó ṣe ń jáde kàn jẹ́ sọ̀wọ́ eré. Ohun tó ń wà lọ́kàn rẹ níwájú Olúwa tó ti ń sọ, Ọlọ́run ọ̀run kó dẹ́ lóhùn. Ojú ò ní tì ọ́. Àdúrà rẹ yóò gbà. Ọwọ́ rẹ yóò sì kàn án. Ọlọ́run yóò ṣàánú fún ọ. Ó sì rà àánú gbà. Omijé rẹ ní orúkọ Jésù, Ọlọ́run yóò nù ún. Ọlọ́run ló fún ẹ lẹ́rìn ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Alágbára yóò daṣọ rú ọ. Èyí tí ń ṣe Jésù yóò daṣọ rú ọ. Ò ní bọ́ wòwò. Ojú ò ní tì ọ́. Gbogbo ẹ̀rù ọkàn rẹ pé, ah, ìwọ Ọlọ́run, ìgbà wo lílé àwa ṣẹlẹ̀? Ah, ìwọ Ọlọ́run, ìgbà wo lèmi náà wá lélẹ́yìí ní kánkán? Ní orúkọ Jésù, kọ́lọ́run kó dẹ lóhùn. Gbogbo tó ń kan lóminú, tó ń bọ̀ lẹ́rù yẹn, lórúkọ Jésù, kọ́lọ́run kó dáhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ya omi ẹsìn mọ́. Agbọ́ Ọlọ́run kó yà sí mọ́. Agbọ́ Ọlọ́run kó yíká. Ògo Ọlọ́run kó farahàn. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà ó. Let us know that the prayer continue in the morning by 6 a.m. Eastern Time and also your morning by 11 o'clock. God bless you. God bless you. See you. God bless you. See you in the morning. God bless you. Bye bye.